Ṣèjú nǹkan.
Ta ló fẹ́ fọwọ́ padà mi lójú?
Lórí ta láṣejù fi ń bọnú.
Ta ló lè mú mi?
Lórí ta láṣejù nǹkan.
Bó ti lè wù kó rí màá pa wọ́n tán.
Lórí ta láṣejù ọ́.
Ẹni bá yájú sí mi àkàndín nínú iyọ̀.
Lórí ta láṣejù fi ń bọnú.
Bó ti lè wù kó rí màá pa wọ́n tán pátápátá.
Lórí ta láṣejù nǹkan.
Ṣàkọ gbẹgbẹdìgbẹdì, torí náà ni mo ṣe ṣàkọ ìgbẹ̀gbẹ̀dìgbẹ̀, torí náà ni mo ṣe ṣàkọ ìgbẹ̀gbẹ̀dìgbẹ̀, torí náà ni mo ṣe ṣàkọ ìgbẹ̀gbẹ̀dìgbẹ̀dù, torí náà ni mo ṣe ṣàkọ Olúwa ń bẹ lẹ́yìn mi, torí náà ni mo ṣe ṣàkọ ìgbẹ̀gbẹ̀dùgbẹ̀dù, torí náà ni mo. Tí Ọlọ́run bá wà ní ẹ̀yìn ẹ, tí Jésù Kristi bá wà ní ẹ̀yìn ẹ, á ṣakọ nínú Ọlọ́run. Oh, ẹni tó bá ní Jésù Kristi á yọ fanda níwájú àwọn ènìyàn. Ọlọ́run rán mi sí àdúgbò yìí. Ọlọ́run rán mi sí àdúgbò yìí. Ó ní kí n bá wa sọ̀rọ̀ jìnlẹ̀ ní àdúgbò yìí. Ẹ̀yin tí ẹ bá sùn, ẹ tají báyìí kí ẹ máa gbọ́ mi. Ẹ̀yin tí ẹ ò bá tí ì sùn, á dùn mọ́ mi nínú tí ẹ bá lè jáde kí ẹ jọ dúró ká jọ sọ̀rọ̀ ìrere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí pé Olúwa wà síbẹ̀. Ó sọ nínú ìwé mímọ́ rẹ̀, ó wí nínú ìwé mímọ́ rẹ̀, ó ní níbi tí ẹni méjì àbí mẹ́ta bá wà, ó lóun wà níbẹ̀ pẹ̀lú. Nípa ìdí èyí, Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run á wà pẹ̀lú yín bí ẹ ṣe gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run àti àṣẹ Ọlọ́run tí ẹ sì jáde. Ọlọ́run ní ẹ̀mí yín lò.
Mr. Ma.
Ma.
What are you doing here?
I am here to preach the word of God to you.
What's your problem?
I don't have any problem.
You have.
Kí lẹ rí?
You have.
Kí ló ṣẹlẹ̀ mà?
Tẹ́ ẹ bá ní problem, ẹ ní máa pariwo.
Irọ́, ẹ̀mí Ọlọ́run ló sọ wípé kí n wàásù káàkiri ní àdúgbò yìí, and that is why I am here to preach the word of God to you guys in this area, in this community, wípé Ọlọ́run ṣetán láti wo àrùn sàn, Ọlọ́run ṣetán láti gbà yín là ní àdúgbò yìí, Ọlọ́run ṣetán láti tú ìdè. Ìdí nìyẹn tí mo fi wà ń bí mà.
Mr.
Ma.
Ṣé ilé wà lára àdúgbò yìí?
Ṣé lẹ́yìn?
Ẹ.
Ó wà lára àdúgbò yìí, inú street ló wà. Ẹ wo bí mi ti kúrò ń bẹ̀ yẹn ni mi ṣe wá síbí. Mi máa kúrò ń bí, mi máa lọ sílé yẹn, mi máa kúrò lé yẹn, mi máa lọ́bọ̀ mi. Bí mo ṣe ń rìn káàkiri nìyẹn. Àrìnká ministry ni mò ń ṣe. Àrìnká ministry lọ́lọ́run pè mí fún.
O ti ń sọ̀rọ̀ jù. Tó bá pẹ́ kó tó kún bíbá ẹ̀, inú guardroom ló máa sùn.
Guardroom. Ọba tí ó pọ̀ nípa àti agbára, ìjìnlẹ̀ òfin Ọlọ́run ayọ̀ kò ní jẹ́ kí n sun gadroom. Lóòótọ́, àwọn wòlíì ṣáájú nínú Bíbélì, wọ́n jù wọ́n sínú iná ìléru. Púpọ̀ nínú wọn sun gadroom. Àmọ́ ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí èmi sun gadroom. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo bá yín sọ, kí ẹ sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run wọ̀ yín létí.
Pọ̀nyẹ́kẹ̀tẹ̀ ilé yẹ ẹ̀jẹ̀ ké ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí wọ̀dà ọyẹ́ mú ọyẹ́ òsára ìrì ìsẹ̀ ìrì òsàmọ̀mọ̀ ìlókè akọ àparò ló gbé lórí sásánsá lódì wọn fún ọlọ́fin ajíwìnkún ńjọ́ tí ń lọ rèé gbàgbára. Wọn ní bó fẹ́ bó kọ̀, wọn ní lónìí ó gbàgbára. Mo bọ́lá pẹ́ onílẹ̀kẹ̀ o, mo bọ́lá pẹ́ onílẹ̀kẹ̀, agbọ́dọ̀ wọ́nrọ́, agbọ̀dọ̀ wọ́nrọ́, alájà kan nìkan lè jà, òmùmù kan lè kàn o, ó yá mú bẹ́ẹ̀. Mo bọ́lá pẹ́ onílẹ̀kẹ̀, ọlọ́yà ń bọ́yá, ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lódì fún kínníkínní jẹ́ tí ń lọ rè báwọn náà jà wọ ní bọ́. Òdí ara rẹ̀ sà, òdí ara rẹ̀ sà, ó ní mo déere, mo rìn re, èmi nìkan nìkan ní mo mọ̀rìn àsìkò rìn lẹ́sẹ̀, àṣẹ̀ṣẹ̀ kórè ọ̀rọ̀ ilẹ̀ tán, mo wọlé dé bí ọmọ níhun, èmi kì í sọmọ níhun, ìrìn àsìkò ní mo mọ̀ rìn lẹ́sẹ̀. Mo bọ́lá pẹ́ onílẹ̀kẹ̀ o, mo bọ́lá pẹ́ o, ibi ò ní bá ọmọ ò ní bá wọn kúkú àjọkú. Mo ní báwo ló ṣe ní bá wọn kúkú àjọkú. Wọn ní o ti mẹ́sùrú, o fi súnkú lójú, o mú kẹ̀kẹ́ yín mi nà, o fi nà kú lójú bàràbàrà, ikú ò ní pa ọ́. Bẹ́ẹ̀yàn bá ní kó kú, onítọ̀hún á kú. Bájá ṣe ń kú àtòwọn àtòlùgbọ́rọ́. Bẹ́ẹ̀yàn bá ní kó kú, onítọ̀hún.
Lẹ́nu ẹ̀ wá wò, mo bọ́lá pé, mo bọ́lá pé o, iṣẹ́ kan wà tí mo fẹ́ ṣe fún ọ, mo sì ní ọ bá mi wá nǹkan kan, àbí mo sọ bẹ́ẹ̀?
Ẹ ti sọ nǹkan náà, bàbá.
N ò sọ nǹkan náà, ó sì nídìí tí mo fi sọ. Mo fẹ́ kí gbogbo ìsìlẹ̀ rẹ̀ kó ti wà lẹ̀, torí tí ìsìlẹ̀ ọ̀bá sílẹ̀, tó bá rẹ̀ wá nǹkan wá, gbogbo nǹkan àkọọ́lẹ̀ ó bàjẹ́ ni o. Sẹ́yìn lẹ́ni òde tó o fẹ́ lọ lónìí, ò gbọ́dọ̀ lọ o.
Ah, bàbá, kí ló dé pẹ̀lú gbogbo ètò tá a ti ṣe sílẹ̀?
Gbogbo tó mú ká ẹ ṣe sílẹ̀, òde òda má jáde o. Kòròkòrò làwọn fàdítì. Ọ̀rọ̀ tó o bá sì gbọ́ lẹ́nu mi, òde ọ̀run ló ti wá.
Mo ti gbọ́.
Wàá wò èyí tó kásẹ̀ gbogbo rẹ̀ lẹ̀. Tó o bá rìn sọ́tún, kó o fura. Tó o bá rìn sósì, kó o fura o. Tó o bá lọ wájú, mọ́ ọ bójú wẹ̀yìn, kó o fura ni. Ẹyẹ olóògùn ìfura lẹyẹ ni. Sọ́mọ wípé kó tó di pé wọ́n gbé kòkò dénú mọ́lẹ̀, ọ̀rọ̀ ni wọ́n sọ mbẹ̀. Nígbà tí wọ́n tún gbé kòkò kúò nínú igbó, ọ̀rọ̀ wọn tún sọ mbẹ̀.
Ẹ àfúnni bá wo bẹ̀.
Ó lálẹ́ wù.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, gbogbo ẹ náà la máa yanjú sà, ẹ má bínú sà, má tún máa pè yín padà. Ṣùgbọ́n sà.
Oya
Ẹ̀yin boys, báwo ni?
Tuale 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 tuale.
Ó yá.
Àdúró rẹ, standing by, standing by, bàbá àgbàlagbà.
Àbùkù.
Epa.
Epo.
Hey, bàbá àgbàlagbà.
Hey guys, let's go.
Tuale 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 tuale, double tuale. Ó pọ̀ létí.
Yeah. Alani.
Sir, ọ̀gá.
Dúró, dúró, dúró.
Sir?
Dúró, dúró bí, dúró.
Okay, sir. Okay, sir. Ẹ wá, sir. Ṣé ó sì sá àtẹ̀yìn kí á dúró?
Tí ìbá ṣe pé ibi tí mò ń lọ yìí wá important.
Okay, sir.
Bá ní ká tàn ká padà sílé ni.
Ọ̀gá, kò séwu lóko, àfi gìrìgìrì àparò. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àfà ìdùn ọbẹ̀. Ọ̀gá, ẹ jẹ́ n sọ fún yín, kankan ò ní ṣe yín o. Lágbára Ọlọ́run, kíní kan ò ní yín ṣe. Ẹ fọkàn yín balẹ̀.
Sórí Alani.
Sir.
O ò lè understand nǹkan tí mò ń sọ.
Okay, sir.
Máa lọ.
Okay, sir. Kò ní sí wàhálà ọ̀gá, lágbára Ọlọ́run, kò ní séwu pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀, sir.
Mama, wọ́n ti pè mí nsìn. Wọ́n ní the next 20 minutes àwọn pípé máa gba ibà kọjá.
Ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Èmi ò kúkú bá gbogbo wọn lẹ́jọ́. Eléyìí torí ẹ bá ti gbàbọ̀dè nìkan, ìyẹn ní tèmi. Mi nílò ju mọ́tò ẹyọ kan péré báyìí lọ.
Onílé mo ti dé. Ẹ yàgò. Ẹ yàgò. Ọlọ́nà mo ti dé. Ẹ bìlà. Ẹ bìlà. Èmi mo bọ́lá pé onílẹ̀kẹ̀ ló ń fọhùn. Ẹni bá fojú di mí, á di ẹran kàsì. Ojú ọ̀nà tí mo wà yìí, ó ti di tèmi o. Láàárín ìṣẹ́jú 10 sísìn, mo nílò ọkàn kan. Ẹ̀yin ọmọ, abẹ́ẹ̀ rí pé kò gbà gidi.
Kò gbà gidi. Mo gbádùn ẹ onílẹ̀kẹ̀.
Màmá àgbàlagbà, gbogbo agbára.
Màmá o, obìnrin kan bí ọkùnrin mẹ́ta.
Onílẹ̀kẹ̀ màmá. Onílẹ̀kẹ̀ ọ̀yá máa ṣe bóyá ń ṣe, mo gbádùn ẹ̀ yá mi.
Ẹ̀yin tí ẹ̀yin sọ wípé káwa kúrò mi, tẹ́ ẹ bá kúrò mẹ́yẹn sì ń fi bá fẹ́yìn nù orí dànù.
Ó máa gọ́ o, ó gọ́ ó fẹnu ọ̀ra. Ṣé aṣọ tó kó sọ́rùn yìí ló ń jọ ẹ lójú ni? Ó dà o, ọkọ̀ tó gbé wáyìí ó lèmi nílò torí pé adigunjalè lèmi.
Mo dáná gbẹ́dẹ́bọ̀ kú, ayé mi ti bàjẹ́, ayé mi ti padà bàjẹ́, mo dáná gbẹ́dẹ́bọ̀ ti kú. Ta ni ìwọ?
Mo sọnà, mo ní nǹkan kan ń gbé inú ẹ̀. Ẹ̀yin ọmọ, ó ń bèrè ta ni èmi. Ó dáná o, mo bọ́lá pé onílẹ̀kẹ̀ ní orúkọ mi. Ta ni bàbá alákùbà bá ẹ nílẹ̀ yìí?
Gbogbo ìlẹ̀kẹ̀ tó kó sọ̀yìn ni máa yọ lẹ́ẹ̀kọ̀kan tí màá fi ṣe pàṣẹ tí màá fi nà ẹ́. Màá jẹ́ kó mọ̀ wípé àgbo ni wọ́n fi wẹ̀ mí dàgbà àti pé ọmọ àgbà ni mí.
Abẹ́rẹ́ alágbára bí. Ṣé bẹ́ẹ̀ gbàgbé pé wọ́n ní pé eégún tó bá kọjọ́. Ìwọ na ìbọn sí èmi. Ó ní ṣerú ẹ̀ mọ́. Onílẹ̀kẹ̀. Kò sí èyí tó kàn mí pẹ̀lú wọ̀. Ẹ̀yin ọmọ. Màmá ẹ wá àwọn ilé ìsìgbò kẹgbẹ́rù wà ìjà lọ.
Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, ta ló lè mọ̀ parí ogun? Ẹni ríjà Ṣàngó rí kò ní bá wọn bọ́ bá kò so.
Ta ló máa mú
Ìyá pẹ̀lú mi. Ẹ kú rìn. Kó dùn kó pọ̀. Kó pẹ́.
Mọ́mì pẹ̀lú mi, kí ló tà fi rí ẹni pàdé?
Ẹ wò, ẹ má bínú, ẹ wò, ẹ̀yin náà ṣàrí iṣẹ́ ló pọ̀.
Ó ti náà wọ̀ bá wa ṣe mọ́.
Ìgbà wo mo sọ bẹ́ẹ̀ fún yín?
Ẹ abẹ́ rí nǹkan kí wàá ló dé tábà ní ká sọ dáadáa, ó ti tó pàdé kan méjì mẹ́ta ń sìn tó yọjú, kí ló dé? Kọ́ lọ ṣáàjà lówó bíi tiẹ̀ báyìí.
Ìwọ lẹ tún sọ yìí báyìí. Ọlọ́run máa ní fi ẹnìkan búkan nù wá.
Àbá mi àmì o.
Kí ló ṣe àǹtí yín? Kí ló ṣe olóyún?
Wo jọjọ, mi ráyè tiẹ̀ jọ.
Kí wàá ní ẹ bá bọ̀ láti ìpàdé, ẹ sọ fún mi.
Wo, èmi ò ráyè tiẹ̀ o. Tó bá fẹ́ mọ ta bábọ̀ kó po lórí kò bí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó dáa.
Èmi tí ń lọ tèmi.
Èmi náà lọ. Ó dáa, kò sí wàhálà. Ẹ ṣé o, ẹ ṣé gan o. Mo máa pọ́ lórí o tí bá ti ṣe tán o. O.
Ìgbẹ́ gbọ́ mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kí ló ṣe wọ́n? Ó fẹ́ bímọ ni. Ẹ jẹ́ gbé wọn lọ sí hospital.
Ẹ má jẹ́ gbé wọn lọ hospital o, ẹ jẹ́ gbé lọ sí níbẹ̀ yẹn ni.
Ok, ó yá, ó yá, ó yá, ó yá. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ máa rọra o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ẹ máa rọra o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́
Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ni tó ṣẹlẹ̀? Ah! Ọkọ̀ máa drop ẹnìkan nú wa, ọkọ̀ máa drop ẹ just like that. Nǹkan kò lè ní ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Máa bì, kí ló ń ṣẹlẹ̀? Ah! Ah!
Jopi, ṣó ti ṣàwèrè ni? Wá ṣe lórí burúkú ni ẹ ni? Ṣé èmi ni mo pa Ṣẹ́gun ni? O lè dúró síbẹ̀ ó parun lé mi lórí.
Àlàyé farabalẹ̀, kí nǹkan tó ń sọ gan ẹ ṣó parọ́ mú ẹ ni ẹ ó dẹ̀ bá ẹ sọ̀rọ̀ dẹ̀ ṣe bí kíní. Báwo ni ìbọn ṣe máa rán Ṣẹ́gun ẹ? Ìbọn rán Ṣẹ́gun, àwa wí tán, ó gbé wa lọ síbì kan, wọ́n gbégbé gbélé wa lọ́wọ́. Iṣẹ́ òní wèrè yẹn ṣe fún wa? Iṣẹ́ òní gbégbé tó gbélé wa lọ́wọ́? Iṣẹ́ òní.
Ṣé ṣe ṣàwèrè ni? Wá kí ló fọ́ burúkú lálẹ́ màá ti iná?
Ṣí ẹ jẹ́ pariwo kí ní gbogbo nonsense yẹn náà. Ṣáwé ẹ ló fẹ́ solve problem nsìn. Ṣẹ́gun ti kú, ó ti kú nìyẹn. Yẹ ká wá solution, ká jáde sọ̀rọ̀ ara wa. Ká lọ sọ́dọ̀ babaláwo tó bá kàn fún àǹkan ṣe nǹkan fún akẹ́bọ̀dì wà òkè. Ẹ wà bẹ́ẹ̀ ń pariwo. Ṣáàdúró yẹn ló fẹ́ solve everything.
Ẹ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Next time ẹ má bá mi perform shit yìí mọ́. O ti gbọ́.
Wá, èmi mọ̀ bí ta lè lọ.
Òkúta rìgìdì.
Òkúta rìgìdì.
Àdó ọ̀gẹ́rẹ́rẹ́.
Àdó ọ̀gẹ́rẹ́rẹ́.
Odó àgùnmọ̀dímọ̀.
Odó àgùnmọ̀dímọ̀.
Ọ̀yá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Óyá, ẹ máa bọ̀ nínú ikùn mi.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ wá ṣe lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ mú lébẹ̀.
Ẹ máa jẹun.
Ẹ máa jẹun.
Ẹ máa yó.
Ẹ máa yó.
Ẹ máa gbébẹ̀.
Ẹ máa gbébẹ̀.
Ẹ ti jẹ nǹkan, ẹ ti jẹ nǹkan. Ikú ayé kankan ò lè pa yín mọ́.
Àṣẹ.
Àṣẹ tí a jẹ́ tá a rán yín iṣẹ́. Ẹ má ṣàṣẹ bí ó ti rí ni mo wí fún yín o. Ìbọn kankan ò lè ràn yín mọ́.
Àṣẹ.
N ta sọ tá a ti kú oúnjẹ ẹ, ó lè a máa ní làákàyè gidi gan. Ṣọ́ra rẹ o, kó má lọ bọ́ sójú náà. Ọgbọ́n báwọn máa fi làákàyè dè gbogbo nǹkan kíákíá. Ọgbọ́n. Bí wọ́n gbé Martins gown, bí wọ́n gbé síwájú yín báyìí, ẹ dúró tì í, ẹ fàyà gbé. Ògbóró àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ báwọn mo ti ṣe sára àwọn ọmọ mi láti kékeré, bí wọ́n ṣe ń bọ́ nínú ẹ̀jẹ̀ ni mo ti ṣe fún wọn. Ẹ gbọ́, ẹ má mi kàn. Arábìnrin, gbà. Kó o fọwọ́ àlàáfíà rẹ tọ́lá, kó o sì gbé fáwọn tó kù bẹ́ẹ̀.
Mo kàn, mo fẹ́ wọlé àwo.
Akọ ń bábo.
Akọni bàbá.
Sọ ọmọ.
Funfun nẹ́nẹ́.
Kí ni à ń ṣẹlẹ̀ yìí?
Bàbá, wàhálà wa ó ṣe pàtàkì gan o.
Wá.
Bàbá, arákùnrin kan béèrè níta, ó sì sọ pé ó ṣe pàtàkì gan.
Kí ni ń ṣẹlẹ̀? Pàtàkì èwo? Sáwọn tí wọ́n dúró yìí ó ṣe pàtàkì, àbọ̀pọ̀lọ rẹ̀ ń gbọ́n.
Mi ò bàbá, ó ṣe pàtàkì ni, arákùnrin náà sunkún gan ni.
Àkóso ìdààmú.
Àbí bàbá.
Ó kó sẹ́sọ̀hún. Lọ́dún dè mí ta. Ẹ là kó kárí yín kankan. Ẹ gbọ́ báwọn. Kó kárí yín tẹ́ ẹ bá ti là tán. Mo wà pẹ̀lú yín náà bí mo ṣe ń lọ yìí náà. Mo èmi rè, èmi mo dúró yìí.
Kí ni ṣẹlẹ̀?
Kí ló ṣe ọ́?
Ọ̀gá mi ni, ọ̀gá mi ni.
Kí ló ṣe?
Bá a ṣe bọ̀ lójú ọ̀nà, ìṣàdédé ni mọ́tò wa takú sáàrin kan, bó ṣe takú ọ̀gá mi wá bọ́lẹ̀. Lọ́mọbìnrin kan wá yọ sí wa, lọ́mọbìnrin wa sọ pé adigunjalè lòun o, ọ̀gá mi wá ní adigunjalè ni ọ̀gá mi kàn mú bọ̀ ni lọ́ bá yìnbọn sí ìbọn òró òun, obìnrin yẹn ṣe mú bọ̀, bó ṣe yìnbọn ọ̀gá mi nìyẹn. Ọ̀gá mi bá ṣubú ilẹ̀, ọ̀gá mi ti kú, ọ̀gá mi ti kú.
Àbó jẹ́ wèrè mẹ́kọ̀ọ́. Orí ẹ burú lójijì. Ọmọ mi ìbọ̀ràn.
Ìbọ̀rọ̀ bàbá.
Ìbọn bọ́mọ mi.
Ìbọ̀rọ̀ mọ́ yìí. Ìbọ̀rọ̀ ọ̀gá mi ti kú.
Mo sọ lé o. Ń bọ̀ lèyí tí wá rí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ bàbá, ọ̀tá àbọ̀ kan péré ni wọ́n yí fọmọ bàbá. Ọmọ bàbá ti kú o. Ọmọ bàbá kú o. Bàbá ti kú. Ayé mi ti lọ wá, mo kú o. Ìjẹ́bọ̀ ayé mi, orí mi, orí mi, bàbá, bàbá.
Ẹ̀yẹ náà ní ẹ̀gbọ́n lè wọ́n kò sáré. Iṣẹ́ kú ní ìdílé mi. Ó tún wá jẹ́ pàtó lórí ọmọ mi ìbọn. Èmi ìjàkúta tí jẹun lójú ọ̀tá. Ìbọn wá ràn mọ́ mi. Ẹ̀gbọ́n, kí ni à ń ṣẹlẹ̀ yìí? Ṣé mo ti jẹ èdè ni?
Ìwọ ló ní wá, bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ bá mi túnṣe.
Ní àdúgbò yìí, Olúwa ṣetán láti bá yín sọ̀rọ̀. Wọ́n ní kí ẹ yí padà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Olúwa ṣetán láti gba àkóso ayé yín. Olúwa ṣetán láti bá yín pàdé. Ẹ yí padà. Ọlọ́run ti wo àdúgbò yìí. Ojú mi, ẹsẹ̀ mi, orí mi, tìrẹ ni o bàbá, tìrẹ ni, tìrẹ ni Olúwa, tìrẹ. Apá mi, abẹ́ mi, ọrùn mi, tìrẹ ni o bàbá. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ rọra mà. Ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀ mà. Ọlá Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ jọ, ilé ìjọsìn wo lẹ ń lọ?
New Life Ministry lè ní sà.
New Life Ministry. Ó dà bẹ́ẹ̀ náà, yín náà kọ́ mà.
Èmi ní church tèmi ń lọ o, torí school tí jẹ́ kí n ráyè church ń sìn.
Àti school àti business àti gbogbo nǹkan téèyàn bá ṣe, ní tó ṣe pàtàkì jù ni pé ká fi sí ọwọ́ Ọlọ́run, kí Ọlọ́run lè darí rẹ̀, kí Ọlọ́run tọ́ síṣẹ́ wa, kí síṣẹ́ wa kó dẹ̀ bá ti Ọlọ́run mu, kí Ọlọ́run lè gba àkóso nínú ayé wa. Inú mi dùn pé ẹ̀yin ní church tí ẹ lọ. Inú mi dẹ̀ dùn náà wípé ọmọ Ọlọ́run lẹ́yìn náà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Àmọ́ Ọlọ́run nìkan ló lè dáhùn sí gbogbo àdúrà èèyàn. Ọlọ́run á dẹ̀ gba àkóso ayé yín. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Àmín o.
Mi ò tí ì rẹ́ ní béèrè dáadáa lọ́wọ́ ẹ̀ nítorí gbogbo àwọn tí mò ń dá dúró látẹ̀kan, ẹ̀yin nìkan lè farabalẹ̀ fún mi jù. Ẹ jọ̀ọ́, ilé kan wà ní ọ̀kan yìí. Ṣàdúgbò ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àdúgbò ilẹ̀ ń gbé? Gbogbo ilé tó wà ládùúgbò ilẹ̀ dẹ̀ mọ̀.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé.
Dáadáa.
Ilé kan wà ní àdúgbò yìí. Ó fẹ́ dàbẹ́ ni pé bíi duplex méjì báyìí, bíi pé kan báyìí, ìkan báyìí. Ṣó ti yé yín? Ẹnìkan wà nínú ilé yẹn tí Ọlọ́run rán mi sí. Ẹ̀mí Ọlọ́run rán mi síbẹ̀. Mo fẹ́ béèrè, ẹ jọ̀ọ́, báwo lẹni náà ṣe jẹ́?
Ah, sà, mi bá advice yín tó bá yẹ kẹ́ fẹ́ lọ ní kẹ́ má débẹ̀ sà. Ṣé rí obìnrin tó wà ń bẹ̀, á mọ nǹkan tó ń ṣe àwa tá wà ládùúgbò. Àti pé láàárín oṣù mẹ́ta mẹ́ta làwọn ọlọ́pàá máa ń pààrà abẹ̀ yẹn. So mi advice yín kẹ́ lọ sà.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá ń pààrà bẹ̀ lóṣù mẹ́ta mẹ́ta? Kí ló dé?
Ah, èmi ò mọ nǹkan tó fà á o. Ṣùgbọ́n o, nǹkan kan mo mọ̀ nípa arábìnrin yẹn. Ah, ó fine. Ah, ó dẹ̀ máa ń wọ aṣọ dáadáa. Ṣùgbọ́n mi ò mọṣẹ́ tó ń ṣe.
Ẹ̀mí Ọlọ́run dẹ̀ rán mi. Ẹ̀mí Ọlọ́run rán mi lọ síbẹ̀. Ẹ̀mí Ọlọ́run ní pé kí n jíṣẹ́ fún wọn níbẹ̀. Mi ò dẹ̀ fẹ́ tàpá sí àṣẹ àti ìtọ́ni Ọlọ́run.
Ah, sà, ṣé mo lè advise yín sí? Bá dáa kẹ́ má débẹ̀ sà. Kọ́ má gba Jésù lé ọwọ́ yín, gbé nǹkan mi lé yín lọ́wọ́ sà. Ọ̀rẹ́.
Wọ́n lè gba Jésù lọ́wọ́ mi gbé nǹkan mi.
Ọ̀ ó já lọ.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́. Ọlọ́run á gba àkóso. Bẹ́ẹ̀ ni, nítorí mo mọ̀ pé ojú mi, ọwọ́ mi, ẹsẹ̀ mi, tìrẹ ni o bàbá, tìrẹ ni, tìrẹ ni Olúwa, tìrẹ, ẹsẹ̀ mi, ọrùn mi, apá mi, tìrẹ ni o.
Òjò tí ń rọ̀ ò tí ì dá o. Kálá sọ ní lódò wọ́n ṣàfihàn kó má bàa rìn ìhòòhò. Ẹni mọ̀wé, mo ní wọn ò ní dákẹ́. Ẹni kí n má sọ̀rọ̀. Kó jẹnu mi lọ. Wọ́n ní mọ̀wé, kó jẹnu mi lọ. Mo ní bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá wọn ò tó bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó mọ̀ mi tẹ́mi rẹ̀ tọwọ́ rẹ̀ bọ́. Kó o máa fẹsẹ̀ ara rẹ nìbọn wájú ilé mi tààràtà. Kó o máa bọ̀ wájú ilé mi kojú èmi rẹ ríra kó o tó ṣẹ̀sín. Kó o tara ṣàṣà kó o máa bọ̀ lójú ẹ̀dẹ̀ mi kó o tó dẹ́ni àná.
Mo kàn, mo fẹ́ wọlé awo.
Akọ̀ǹbábo
Abo ni.
sọ ọmọ
Funfun nẹ́nẹ́.
máa bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ọ̀rẹ́ yín kan ló béèrè yín.
Ta ni?
Tóńbólò.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ó wá kí mi fún tọmọ mi tí ò sí. Máa lọ kó sọ fún un pé mò ń bọ̀.
Ó dà bàbá.
Òní olónìí náà ni, kò ní kọjá òní. Òní ló wàá ṣẹ̀sìn wájú tà mí. Máa bọ̀, máa bọ̀.
Onílẹ̀kẹ̀, mò ń gbọ́. Bísún. Gbàngbé.
Kò ní dọ̀la. Ẹni bá pètèpèrò láti gbé mi dè, á di ẹran àsomọ́lẹ̀ fún lóúnjẹ. Torí èmi ti di ọmọ ayé, ayé ò lè rí mi gbéṣe. Èmi ti di ọmọ àgbà, ikú ti pọ̀rọ̀ mi tì. Ẹni bá pètèpèrò láti pe eré èmi mo Bọ́lá pé onílẹ̀kẹ̀ á fi ọmọ ẹ̀ di.
Baby, ó tún sunkún ni. Ó fẹ́ kún ṣe ra ilé ṣe ni. Tá bá dé ọ̀dọ̀ ọkùnrin, wọ́n tún máa sunkún. Báwo ló fẹ́ kó máa feel? Má sunkún mọ́, calm yourself, sweetheart.
Sweetheart, oh understand, oh understand. Ó ṣàmúrò èèyàn tẹ́gbọ́n mi jẹ́ ẹ́. Anything tí n bá bí wọn kò sí nǹkan náà báyìí, wọ́n máa ṣe fún mi ní ṣá. Wọ́n kó gbogbo wa pọ̀ báyìí bí ọmọ ní. Kí ló tó ṣe jẹ́ pé àwọn tó bá nice yẹn gbogbo wọn kì í máa ń pẹ́? Kí ló dé?
Gbogbo wa la mọ̀ pé èèyàn tó nice ni bọ̀dá jẹ́. Ṣùgbọ́n a lè fẹ́ kú ṣera wa léṣe náà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Tó ń gbọ́ mi ò, wá rí mi tẹ́ bá pàtì.
Just calm down, let me pack you. Okay. Musu! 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 Ah! Ah!
Ọ̀rẹ́ ṣe ẹ ṣe lọ yé. Bàbá ọ̀nà méjì láàrin oṣù kan. Yé. Yé bàbá. Òun rè o. Kí ló ṣẹlẹ̀? Òun rè o.
Awo máa bọ̀, awo. Ta ń dọ́rọ̀ eléyìí wò? Ta ń dọ́rọ̀ eléyìí? Ẹni pápá kúrò ní kọ́sù, ẹni pákàlà ní kọ́sù, gbogbo ẹni tó lọ́wọ́ nù kó káàkiri olúwa rò ní pọ́dún mẹ́ta.
Ọdọọdún lẹ́gùn sọdún.
Bẹ́ẹ̀ni.
Ọdọọdún lẹ́ẹ̀mọ́ rí kú ẹ.
Àṣẹ.
Oṣooṣù lobìnrin sọ̀mì nìmọ̀jọ̀.
Àṣẹ.
Oṣooṣù lẹ́ẹ̀mọ́ ṣọ̀fọ̀.
Àṣẹ. Báwo ló ti tẹ̀lé kẹ́?
Bàbá, ọ̀dọ̀ bàbá náà là ń bọ̀ torí ẹ̀gbọ́n ẹ̀ tó ṣaláìsí tí ó bá yẹ ń bọ̀ báyìí, ó kò bọ́ lẹ́nu sọ pé òun fẹ́ tọ̀ bá ṣe gbóòórùn bọ̀ nìyẹn, àmọ́ bí débọ̀ ti wá.
Bẹ́ẹ̀ ni akọ aláǹgbá ìṣẹ́rùn méjì. Akọ aláǹgbá ìṣẹ́rùn méjì o, ẹ̀ẹ́dì kú rẹ̀.
Sísítà mi, a lè ṣaṣọrán fún yín, kò possible. Measurement ní tẹ́ ń lò tẹ́lẹ̀ náà, òun ló wà ń bẹ̀. Ẹ ṣáà ìsanra sí i, mo dẹ̀ ní lọ́wọ́ wà ń bí òun rẹ̀. Kò sí ní ti gbà tí bá fẹ́ bá yín ránṣọ ibi tí màá ti ń wọlé léyìí, ó dẹ̀ máa ń gúnrégé lọ́rùn yìí ni. A lè ṣírọ́. Àná òun rèé, òun náà la rán síbẹ̀, size yẹn ni.
You are worthy. You are worthy.
Size náà la rán síbẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ dúró dè mí, ẹ fún mi ní another 30 minutes, màá jọ yín shop, ṣẹ gbọ́?
You are worthy to be glorified.
Ẹ dúró, ẹ dúró, mo ń bọ̀.
Ẹ ṣé gan ni sister mi. I love you, I love you too. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
You are worthy. You are worthy. Jésù.
Pastor.
Mọ́mí.
Mọ́mí ta ni? Mo sọ wípé mọ́mí ẹ̀yin mélòó?
Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi ẹ̀? O ò ń ṣe mọ́mí àbí? Ok, no problem.
Ẹ jọ̀ọ́, níbo ló tún ló dáa, níbo lẹ́ ń lọ?
Irú kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ìwọ fúnra rẹ mọ tọ́lọ́run ti gbélé mi lọ́wọ́ tí mo dẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ara tọ́lọ́run gbélé mi lọ́wọ́ tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé mo tún sùn, mo lálàá wípé mò ń ṣe ìyìn rere, kò yẹ, mò ń jí ìyìn rere káàkiri ní àdúgbò kan. Àdúgbò tí mo dẹ̀ lálàá yẹn, mo mọ àdúgbò yẹn láti kéde ìyìn rere.
Wọ́n ọmọkùnrin yìí, mo ti wá rí gédégbé báyìí wípé ọ̀lẹ ló fẹ́ ṣe ẹ́, ọ̀lẹ ló ń ṣe, ò fẹ́ iṣẹ́ ṣe ládùúgbò iṣẹ́ tó ní lọ́wọ́. Look at the job you have at hand. Òmùṣẹ́ òṣì, òmùṣẹ́ ìranù, ó gbógun dání, ó rìnrìn káàkiri ẹ́.
Máa fẹ́ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi gan pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ́nsìn. Iṣẹ́ Ọlọ́run, mò ń dín ìrere káàkiri, òun ni wọ́n ń pè ní iṣẹ́ òṣìṣẹ́ ìranù. Never you say that again.
Kí ni?
Má ẹ̀ bá sọ bẹ́ẹ̀ mọ́ ni mo sọ fún ẹ. Ah, kí ló mean? Ọlọ́run pè mí ni, bọ́lọ́run dẹ̀ ṣe pè mí, ó yẹ kó pè wọ́n náà ni. Èmi ni mo rí ẹ tí mo fẹ́. Àtìgbà tí mo dẹ̀ ti fẹ́ sínú ilé yìí, ṣé mo fìyà jẹ? Ìgbà tó ti wá sọ wípé mo fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀, mo mú ìrere yìí, mo mú lókùnkúndùn, ṣé ibi tún pa ẹ́ nínú ilé yìí? Ó wá fi iṣẹ́ sóyìn àbí iṣẹ́ dìsáínà àbí kí ló sọ?
Fashion designer ni mí, òun rèé.
Ohun tí mò ń tà láti sọ fún ẹ ni wípé ńṣe ló yẹ kó o pa iṣẹ́ yìí tì. Bó ṣe ń pè mí ní dádí ní àárín ìgboro, kọ́ máa pè wọ́n náà ní mọ́mí, kájọ jíyìn rere Ọlọ́run.
Ọlọ́run má jẹ́. Èmi ò lè gbé iṣẹ́ tèmi jíǹjẹ ayé mi tí mo ṣe kí wọ́n á gbé tìṣẹ́gbẹ̀ kan. Ọlọ́run má jẹ́. Èmi ò ṣe tí ò níṣẹ́ lọ́wọ́ wọ́n náà mọ̀.
Èmi ni mi ò níṣẹ́ lọ́wọ́. Ṣé mi ì níṣẹ́ mọ́ báyìí?
Ò níṣẹ́. Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ gbọ́dọ̀ jíṣẹ́ Ọlọ́run. Ṣó ti yé ẹ̀sìn tó o bá lò ó lè bá mi kéde ìyìn rere Ọlọ́run, máa ké fúnra mi torí mi ló pè.
Ìwọ ọmọkùnrin yìí, ó mà lọ́rọ̀ gbọ́.
Dí lẹ́nu bàbá fọ́ ọ lórí.
Ó mà ní ọ̀rọ̀ gbọ́. Ó tún lọ bó ṣe ń lọ.
Dí lẹ́nu.
Ó tún lọ bó ṣe ń lọ. Kò sí wàhálà, mo ti gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kó ba tèmi jẹ́. Kíyàn mú kó níṣẹ́ gidi lọ́wọ́, kó mú yẹn kó gbé tì. Kó sọ pé iṣẹ́ ìrìn ọkọ̀ lòún gbé dání. Ó da ojú mi pẹ̀lú àjọ tó nílé. Sí wàhálà.
Ẹ wo, eléyìí ń ṣe dábàá àgbàbẹ ní gbàgbà ọtí o. Èèyàn tó wọ́ sùnsùnsùn tó mọ́ ọmọ àwọn méjì tó sì lù pa, irú ẹni bẹ́ẹ̀ ká pè wá bí ni kó kú pátápátá.
Ká ìpè wá báwo àbí ká pè kọ́ dà lóun kó kú sọ̀hún.
Ẹ má jẹ́ ṣe báwọn o. Mo fẹ́ rí sójú o. Ẹni tó gbẹ̀mí ọmọ mi méjì káwá paṣọ lójijì sójú ọ̀nà. Mo fẹ́ rí lójú mi méjèèjì báyìí ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó déyìn.
Ọjọ́ tá a bá pé gúnlẹ̀ eégún jẹ́ o. Ó kiribiti tàtàǹgùrẹ́, ó kiribiti tàtàǹgùrẹ́. Ọjọ́ tá a bá pé gún lẹ́gùn jẹ́ o. Ọjọ́ tá a bá kúrò báyìí lóró gbọ̀nà gbogbo ọ̀rọ̀ tí kò bá bópin sọ báyìí hòhò níjẹ́ o. Bí alájà bá pajá kò gbọ́dọ̀ dúró. Eré tètè báyìí ní sátẹ̀lé olówó rẹ̀ lẹ́yìn torí tìrù báyìí níbi tó lówó rẹ̀ lọ́rùn níbikíbi tó bá wà lónìí kan wá jẹ́ wa ní hòtí wa ọyẹ pé. Alábòjúdi o! Alábòjúdi o! Alábòjúdi o!
Ìwọ ọ̀fẹsẹ̀ níwájú ilé mi.
Kò ní dáa fún gbogbo yín. Àyà má kò yín o. Èmi mo bọ́lá pé onílẹ̀kẹ̀ lẹ́lẹ́nu gbàgà lẹ́pẹ̀ tó kò ní dáa fún yín. Bẹ́ẹ̀ ni àbọ̀ abálọ̀rọ̀ yín o. Ìwọ sọ pé wọ́n pa ẹ́ lọ́mọ.
Sọ́ọ̀pá ni.
Ìwọ ìbá ṣe rere ibi ìbá bá ẹ náà. Bẹ́ẹ̀ ni èmi ò gbádùn, gbogbo yín náà ò gbádùn. Iṣẹ́ ọwọ́ wa ò jọ mọ́ ni. Bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ tèmi lọ ni. Mo dẹ páńpẹ́lẹ̀, mo ní ẹni tí orí ẹ̀ bá gbàbọ̀dè kọ́rọ̀ lù ú. Tí wọ́n bá ṣe rere, ṣó yẹ kí ọmọ tiẹ̀ rin àrìnfẹsẹ̀ sí débi tí ọmọ méjì máa kú? Iṣẹ́ ọwọ́ ẹ̀gàn ò dá ni. Ohun tó tà ló gbowó ẹ̀. Ẹ wá gbọ́ o, èèyàn kan ò kí ń pe onílẹ̀kẹ̀ kó fi ara rẹ̀ lọ. Ó dá mi lójú pé ikán àbí méjì nínú yín kò ní mára rẹ̀ lọlé.
Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Wo ajá ò ní wọlé tẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti wọlé tọ̀ wá, ó di dandan kó dẹni àgbégbè. Ọ̀gángan ọ̀nà làlákẹ́ sọ lónìí olónìí wàá jọ́lọ̀ nígbè.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́,
Tí bá tún gbọ́ ẹni tí láti bẹ̀rẹ̀, máa fi àdá ẹ̀ máa fi bẹ́ orí ẹ̀ ni.
ẹ má bẹ̀ mí lórí. Ẹ jọ̀ọ́, ẹ ṣí mi lẹ̀. Yé! Kí ni kan rìn mí níbi abẹ́? Ẹ jọ̀ọ́, kí ni? Kí ni? Yé! Yé! Yé!
Mama. Well done, guys.
Sani yẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹni tó dé yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹni tó dé, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ó ti pẹ́ tí mo ti wà bí.
Ẹ ṣí ojú ẹ.
Yé! Yé!
Àìfinipéni, àìfèèyàn péèyàn tó mú ara oko sọ́bàǹtẹ́wọ̀lù. Ìwọ wá, ṣé kí n sọ pé àyà kó ẹ̀ ni? Ní gbogbo àdúgbò, ó rí ibi tó ti fẹ́ wàásù. Ó ṣe jẹ́ ọ̀dọ̀ tèmi ni wọ́n ní kó gbé wàásù wá.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín, Ọlọ́run ló rán mi sí yín.
Ẹ̀mí Ọlọ́run rán ìwọ sí èmi.
Òun ló ní kí n wàásù fún yín wípé òun fẹ́ lò ìfọ́gùn ẹ̀.
Ọlọ́run ní pé kó wá wàásù fún èmi.
Òun ló ní kí wọ́n wàásù fún yín, ó fẹ́ lò.
Ọlọ́run yẹn ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ má jẹ́ kó pa mí, ẹ má jẹ́ kó lọ pa mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbogbo àdúgbò, ewúrẹ́ ò rí léyà, ilé ọ̀dọ̀ tèmi ló wà.
Ilé yín ló rán mi sí ní, ilé yín ló rán mi sí ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú. Yé! Ìbọn lẹ́gbà, ìbọn lẹ́gbà, ìbọn lẹ́gbà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi ni, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Tó bá tún fẹ́ tún ayé ẹ̀ wá, wá tún yàn.
Yes sir. Ah, ah.
Wàá béèrè àdúgbò àti ilé wo tó yẹ kó gbé wàásù gbà.
Ó dà, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn fún mi, ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn fún mi.
Kí ni? Kí ni?
Wọ́n yin ìbọn fún mi. Lójú àlá wọ́n yin ìbọn fún mi.
Ìbọn bíi ti báwo?
Wọ́n yìnbọn, yes. Wọ́n yin ìbọn yẹn fún mi. Wọ́n yìnbọn fún mi o. Wọ́n yìnbọn fún mi. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára. Ìwọ ló pè mí, ìwọ ló rán mi níṣẹ́. Má fi àyè sílẹ̀ fún ọ̀tá láti rí mi mú. Iṣẹ́ tí o gbé lé mi lọ́wọ́ ni mò ń ṣe, Ọlọ́run. Ha!
Ṣọtán, mo pariwo títí. Mo sọ títí, ẹ sọ wípé Ọlọ́run ló pè yín. Níbo lẹ jókòó síná tí Ọlọ́run fi pè yín?
Mo jókòó síbi tí mo wà nígbà tọ́lọ́run pè mí náà ni.
Níbo lẹ wà gangan tí Ọlọ́run fi ránṣẹ́ pè yín pé kó kẹ́ wá jíṣẹ́ fóun?
Mo wà níbi tọ́lọ́run ní kí n wà nígbà tó pè mí náà ni.
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé púpọ̀ nínú àwọn tó sọ wípé Ọlọ́run pè àwọn yìí lójú wọn máa ń ràrè káàkiri?
Ojú tèmi ò ní ráre. Ojú tèmi ò ní rí ìdààmú kankan bó ṣe lè wù kó rí. Aráyé ò ní gbé mi dè, wọn ò ní yin ìbọn fún mi. Ọlọ́run ló pè mí, òun ló dẹ̀ rán mi níṣẹ́, ó dẹ̀ di dandan kí n jíṣẹ́ náà. Mo dẹ̀ máa ń jẹ ní àjẹyè.
Ìbọn tó wáyé nǹkan.
Threatening ni. Threatening lásán ni wọ́n plan ni. Plan distraction lásán ni ìbọn ìfẹ́ jẹ́ fún mi. Wọn ò dẹ̀ ní distract mi kúrò nínú iṣẹ́ tí Ọlọ́run gbé fún mi tó ní kí n ṣe.
Àmín, àmín,
Nítorí pé àṣìta àbọ̀n kò ní bá èmi.
àmín Jésù,
Ìbọn tí wọ́n dojú ẹ̀kọ́ mi báyìí lágbára Ọlọ́run kò ní ràn mí.
àmín lórúkọ Jésù,
Nítorí pé Ọlọ́run ló pè mí, Ọlọ́run ló dẹ̀ rán mi níṣẹ́, lágbára Ọlọ́run máa jíṣẹ́ ẹ̀ lájẹṣe yìí.
àmín lórúkọ Jésù, àmín.
Ebi ò ní ṣẹlẹ̀ sí mi lórúkọ Jésù.
Kò sí wàhálà.
Ó ti dá mi lójú bẹ́ẹ̀.
Mo á sọ wípé mo sọ ti tèmi tó. Àmọ́ mo gbàdúrà pé ìran bí Alábì ò ní ṣẹ ní orí yín.
You are talking now, me.
Àmọ́ kí wọ́n ọmọkùnrin kò tó kó bá mi, máa fẹ́ jẹ́ ẹ̀sùn àwọn tó ní, máa pọ̀ àwọn tó ní ẹ́. Ó sọ tèmi.
Kò sí wàhálà. Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Ìwọ ló pè mí, ìwọ ló rán mi níṣẹ́. Má jẹ́ kí n lálàṣí, má jẹ́ kó dùn mí ráre, má jẹ́ kí n rí ìdààmú, má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí mi. Iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni wọ́n jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi, Àjẹyè ni wọ́n má jẹ́ kọ́ta yọ̀ mí. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, ọ̀tá tá a jọ ń sùn, ọ̀tá tá a jọ ń jí, ọ̀tá tá a jọ wà, má jẹ́ kí wọ́n yọ̀ mí Ọlọ́run. Iṣẹ́ yìí jẹjẹ lájẹyè. Olúwa o, Olúwa o, Olúwa o.
Àgbo tí mo ṣe ti tutù, ṣé kí n lọ gbé wá?
Wọ́n ti gbé wá, wọ́n ti gbé wá, mo fẹ́ lálejò. Má wọlé bọ̀, má wọlé bọ̀, ọ̀rọ̀ ń bẹ̀ wọ́n.
Bàbá, ẹ máa rọra o. Ah, ṣé kò sí?
Mo dán oògùn kan wò lọ́wọ́ agbòdì lára mi. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ ní kankan ò ṣe mí.
Ṣé lè yóò wà pọ̀ báyìí?
Kò sí nǹkan kan. Mo ṣe oògùn kan fún ara mi ni. Mo wá ní kí n dán wò kó tó di pé n ó lò fẹ́ lòmí. Ó wá gbòdì lára mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra. Ah,
Ìyẹn fún mi láyé díẹ̀, ẹ fún mi láyé díẹ̀, ẹ fún mi láyé díẹ̀.
Ilé wa pọ̀ o.
Kò sí nǹkan kan, àmọ́ wà bẹ́ẹ̀, nǹkan kan ò lè ṣe mí. Kó tó tálé ara mi ó wàlẹ̀. Àbò lérò pé kìíní ilé pa mí ni, ìyẹn di ìtẹ̀sẹ̀ kú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Kìíní tí mo ní nǹkan lọ rí wá padà.
Òun náà rèé, òun náà mo mú wá. Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Ó ní lóòótọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjọ́ mọ̀dí tí mo fi ní kó lọ rí fi aṣọ kó ẹ̀jẹ̀ díẹ̀ wá níbi tí aláboyún bá ti ń rọbí tó bímọ?
Mi mọ̀, ẹ ti sọ fún mi, àmọ́ mi ò lè máa yẹ̀ yín lọ́wọ́ wò. Ntẹ́ni ṣe ni mo ṣe.
Iṣẹ́ kan ni mo fi ṣe fún ọ tó ṣe pé bọ́ ọ bá tún gbìyànjú lóra, nǹkan kan ò ní sí ọ. Béèyàn bá lépa rẹ, ọkọ̀ ni ó pa.
Àṣẹ.
Àmọ́ nǹkan kan tí wọ́n náà ò gbọ́dọ̀ ṣe rè.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ó ti lè kí mi jù. Àbò rò pé kíní yìí ọ̀pá mi ni. Ó rò pé bóyá yóò ti mọ̀ jẹ ìfun mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Orí tá a bá parí iṣẹ́ ìtàn, tó o bá gbé lura, ikú kan ò lè pa ọ́ mọ́.
Àṣẹ.
Ikú kan ṣo tó lè pa ọ́ lọ́mọ kókó.
Ọmọ kókó.
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo?
Èèwọ̀ kan tó mọ̀ sá fún ni pé ìbí ọmọ ò gbọ́dọ̀ kan láàmú, kò gbọ́dọ̀ kan lẹ́nu, kò sá gbọ́dọ̀ kan lórí, kò gbọ́dọ̀ kan gbogbo ara.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ànírọ̀rọ̀ àgbo ń ṣe bẹ́ẹ̀ ni kò ní já. Ngbàǹbá parí rẹ̀ tán, n ó kì í ṣe ọkọ̀ wá gbà. Tó bá fi rí bẹ́ẹ̀, ọ léwu o, ọ léwu o.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n sì yọnu, wọ́n sì yọnu. Ṣebí gbogbo ohun tí mo sọ ló ti yé ọ.
Ó ti yé mi pátá.
Mo sá fún ọ, mo sá fún ọ léwu. Àwọn ọmọ yìí dà kí wọ́n wá gbé mi wọlé. Àwọn ọmọ yìí dà kí wọ́n wá mú mi wọlé. Ẹ̀yin ọmọ yìí dà.
Ẹ rọra bàbá, ṣó le tó yẹn ni?
Mo lè dárin torí ìtọ̀dọ̀ rẹ mo fi ẹ wá mú wọlé.
Ẹ má rọra o.
Ẹ gbé mi.
Ẹ má rọra gbé wọn o.
How are you?
Hello.
What are you saying? Wọ́n mi ò gbọ́ ẹ o.
I want to start going. I'm late already. Mo fẹ́ máa lọ.
Ó ṣe rí pé mo busy. You can see that I'm busy. Eh?
Honorable. Ah, ọmọ mọ́mí ẹ̀ lélẹ́yìí o.
Ẹ wo.
Jọ̀ọ́ kì í ṣe ọmọ tí a wá ṣèkómọ ẹ̀ tá a jó dòru ká tó kú òun bí báyìí kọ́ ni.
Òun kúkú ni. Àní kọ́lọ̀ máa pọ̀mọ́ kọ́lọ̀ máa pọ̀mọ́ fọlọ́mọ ni.
Ló ti ga tó mi. Ká máa dúpẹ́ fọ́lọ́run.
See, I'll see you later. Màá lọ ná. Mo busy nsìn ṣùgbọ́n. Mo busy nsìn.
All right, pẹ̀lú gbogbo nǹkan tí mò ń wò ńlẹ̀ yìí, èyí tó ṣẹ́kù lórí owó tá a pín yìí, ẹ ti ta ni ká kó fún?
Ọ̀bẹ wà lọ́wọ́ ẹ̀, iṣu wà lọ́wọ́ ẹ̀, àrà tó bá wùn ẹ́ ló lè fi dá. Wọ́ bó bá ṣeré pé òun ẹ̀, òun ni kò ṣe.
Ẹ ṣọ́?
Yeah.
Ah, okay. Ẹni tọ́kàn mi yàn fún, ẹni tọ́kàn mi fi fún, òní Honorable Ṣeun.
Ó dẹ̀ máa dà fún ẹ.
Àmín.
Ojú ò ní tiẹ̀.
Àmín.
Ẹ máa wo ṣípẹ́ máa wo. Ǹjẹ́ máa pẹ́ nínú party wa yìí? I mean this party. Àwọn kan ti ń kóra wọn jọ, wọ́n ti ń ṣèpàdé, wọ́n náà ò ní jẹ́ kó run for second term.
Irọ́ o.
Oh, ọ̀rọ̀ mi ló fẹ́ sọ tí mo fẹ́ parọ́.
Hello? Wo, àwọn ọ̀gá ṣì wà ń bí o. Mi ò dẹ̀ mọ time tá a lè ṣe tán. Àwọn ọ̀gá ṣì ń ṣe meeting now. Mi ò lè control wọn, so anytime tó bá ti ṣe tán ni.
Ó ṣùọ̀ fún mi pé nígbà tá a wà mo ṣe
All right, all right.
Mo ṣe máa contest. Fún post wo ni o? Wọ́n má sọ bread mi.
Jọ nílùú wo?
Pásítọ̀ ò lè lọ́wọ́ mi, ó fún ìjà. Nílùú táwa náà ìgbọ̀ngàn yìí.
Ẹ má doubt ẹ now. Possibility wà kó máa fẹ́ leader now.
Babes.
Eh?
Kí ló wí?
Mi ò wá ilẹ̀.
Gbọ́, èmi ò fẹ́ ní leader o.
Oh, okay.
Mi ò lè fẹ́ anybody.
Okay.
Ṣùgbọ́n ó ṣùọ̀ fún mi pé nílùú yìí màá rí tèmi ṣe.
Mo ti gbọ́.
Now you are talking. Àdúrà ló ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, gbogbo wa la máa rí tiwa ṣe.
Àmín.
Ee, màá rí tèmi ṣe. Ṣé ọpẹ́ pariwo bẹ́ẹ̀ ṣá?
Kí ló fariwo náà? You guys are making noise. Ẹ wo, 5 minutes péré ni mo fún yín. Kí ni ìtumọ̀ yẹn? Àwọn ọ̀gá wà lórí ẹ̀rọ ń ṣe meeting, ẹ̀yin wà bí ẹ̀ pariwo, máa lé ní ìdánù wọn.
Ẹ wọ, ẹ má bínú, ẹ má bínú. Wàhálà yẹn tẹ̀ ti pọ̀ jù. Ẹ wo.
Orúkún mi. Mo rà wọ́n pé owó báyìí ni mo yẹ sọ yẹn.
Kí ló ń ṣàwọn ilé? Ṣẹ́yìn nìkan lẹ rò bóyá mo rán sùn ni? Ṣé ilé yóò fọwọ́ nìkan àwọn ọmọ bó ṣe ń sùn? Ṣé wọ́n ń sùn ni?
Ah, kò lè possible nínú pátì wa yìí. Ìjọ àwọn wo ni wọ́n láyà láyà tí wọ́n ń plan rò yẹn pé kò ní ṣe kejì?
Ẹ̀yin ò lè mọ àwọn làwa ń fetí lélẹ̀.
Sábàlẹ̀.
Ẹ máa kú ìjókòó, ẹ̀yin ọmọdé wọ̀nyí.
Ah, ogọ̀ ogọ̀ gan ni o. Gbogbo ṣe wọlé ọkọ̀ bá ń wọlé ẹ̀kọ́ tó kọ̀ ọmọlé, kí ló ṣe àgànná?
Ẹ sọ̀nà rẹ púpọ̀, ẹ ṣe sùúrù. Jọ ẹ bó ni wọ́n ti wá tó kó lẹ̀kẹ̀ sọ́rùn bí ìyálóde tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ̀ lóyè, àti pé báwo ló ṣe wọnú ilé, níbo ló gbà wọlé? No, no, honorable, kí ló ń ṣẹlẹ̀? Ta lélẹ́yìí?
Mi ò mọ̀, I don't know her.
Ẹ ṣe fúnra yín lọ́rọ̀ sọ báyìí. Ẹ fi ara burúkú balẹ̀, má da yín lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn máa kọ́kọ́ da ilé ìlú. Ìwọ bí mi, ta ni èmi? Ó dáná o. Onílẹ̀kẹ̀ ni orúkọ mi. Adigunjalè sì ni mí pẹ̀lú. Ìrẹ́pẹ̀tẹ̀ kó sílẹ̀ yìí, ó ní mo wá kó torí pé ẹrù tèmi ni.
How do you mean? Ìrẹ́gbẹ́. Look at, look at, look at, look at. Wá, ṣe ọ wà ọ stupid gan ni o. Ṣe mo ṣe wọ ẹ̀yẹ jáde, tó bá jáde màá fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Honourable, honourable, ẹni sọ̀rọ̀. Officers!
Ó kò ó fi ẹnu họra. Tí bá tún bá kọ́ lẹ́nu ẹ̀, máa fọ́ orí ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni.
You are stupid.
Yeah!
Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó dẹ́ ẹ lójúkójú bẹ́ẹ̀.
Olúwa mi, ó jù bẹ́ẹ̀ lọ.
Yes, kọjá, kọjá báyìí. Mo ní kó kọ́ wọ́n tilẹ̀ mú. Okay, ma.
Orun wèrè wọ́n lẹ́yìn sùn náà? Orun wèrè wọ́n ní ẹ̀yìn sùn? Orí ti burú. Ẹ ti yá wèrè. Tí ò lè tí wá ká ọmọ nulẹ̀. Tí ò lè wá ká ọmọ nulẹ̀ tó ti pa ọmọ rẹ̀ bù.
Ní èwo ni à tí wọ́n fi kó gbogbo ọkọ tó wà lọ́wọ́ wa lọ, ẹ mọ̀. Ẹ mọ̀.
Yes, mo ti mọ̀ pé set up ni. Gbogbo ìgbésí ayé yín tó kù tó yẹ kẹ́ ẹ lò, ọgbà ẹ̀wọ̀n lẹ ti máa lò.
How many times mo sọ fún yín pé mi ò fẹ́ àwọn òkè yẹn bẹ́ẹ̀ mọ́? Ìgbà mélòó ni mo sọ fún yín? Ṣé ẹ fẹ́ gbọ́dọ̀ àbí? Ẹ fẹ́ bọ orúkọ ọlọ́pàá jẹ́ àbí?
Sorry, sir.
You better sorry for yourself. Chairman local government yìí ó ti sọ pé òun ò fẹ́ rí àwọn pípù yẹn bẹ́ẹ̀ mọ́, yet wọ́n ṣì wá bẹ́ẹ̀. 30 minutes mo fún yín. Just 30 minutes. Tí mo bá padà gbúrò pé wọ́n wà bẹ́ẹ̀ yẹn, wọ́n á tì wọ́n mọ́lé, wọ́n á tì í mọ́lé. Fall out. Honourable, I'm so sorry jàre.
Ah, ẹ wo.
Ẹni kẹwàá kí wa lénìí. Ojú yìí tiẹ̀ fanimọ́ra dáadáa.
Ah, sir, ẹ mọ̀ yẹn wò.
Meaning what?
Ah, sir, ẹ mọ̀ bó ṣe ń read mood èèyàn. Ẹ mọ̀ mood èèyàn read o.
Lẹ́yìn náà rẹ́rìn-ín.
Sincerely. Hey. Ah! Ẹ lè believe ẹ o. Wọ́n wá rob mi lánàá.
What? How? Where? Àwọn mélòó ni wọ́n wá? Mọ́tò wo ni wọ́n gbé wá? Irú ìbọn wo ni wọ́n gbé wá? Ṣé AK-47 ni àbí short rifle? Kí báwo sábàlẹ̀?
Ẹnìkan péré, kódà obìnrin ni.
What?
Bẹ́ẹ̀ ni.
Obìnrin? How come? Báwo ló ṣe jẹ́?
You know, from the looks of things, ó look spiritual.
Spiritual?
Bẹ́ẹ̀ ni.
How?
Torí ṣebí mi àti àwọn honourables kan la jọ ń ṣe meeting lánàá.
Okay.
Ṣàdédé la róbìnrin láàrin wa. Àmọ́ bó ṣe wọlé, àmọ́ bí tó ti wá.
Okay.
Ibi tí òun àti honourable Olúwaṣeun ti ń argue, bí honourable Olúwaṣeun ṣe yọ ọ̀bọ̀n nìyẹn. Tí wọ́n yìnbọn sí báyìí, ní ìbọn bá tì ìdíjò, ló bá pe Olúwaṣeun.
Excuse me, ẹni sọ̀rọ̀. Ìbọn tí Honourable Olúwaṣeun ní fúnra rẹ̀ tó fi ń protect rẹ̀, ó yìí sí olè yẹn, ó dẹ̀ tìdíjò.
Bẹ́ẹ̀ ni.
Then what happened?
Ó kú ni.
God! Honourable ti kú.
Ó ti kú.
Anyway, Honourable, ẹni gbogbo nǹkan yẹn wà spiritual. Ẹ kí lẹ fẹ́ káwọn ọlọ́pàá ṣe báyìí?
Ẹ wò, kò yé mi o, torí ẹ̀ náà mo ṣe sátọ̀ yín wá. Kò yé mi rárá.
Anyway, ẹ ṣe rí àwa ọlọ́pàá, I mean Nigerian Police Force, àwa ò kì í ṣe miracle. Because ṣe rí àwa tí iṣẹ́ ọlọ́pàá tá a ṣe, a máa ń ṣiṣẹ́ pẹ̀lú details, a máa ń ṣiṣẹ́ pẹ̀lú information. Tá a bá rí àwọn informations kan láti ṣe investigation wa, ó máa difficult for láti carry out duty wa to the best of our ability. But ẹ̀yin náà fúnra yín tẹ́ wà bí èèyàn dáadáa ni, you have been very very supportive.
Ẹ ṣé.
A ní fi sílẹ̀.
Ẹ ṣeun.
A bẹ̀rẹ̀ sí fimú fílẹ̀ right away. A dẹ̀ bẹ̀rẹ̀ sí investigation láìpẹ́ láìpẹ́ láìpẹ́.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun sir.
Let me see.
Okay.
Hey.
Onílẹ̀kẹ̀, táìmù ni bẹ́ẹ̀.
Wọlé fún jọ.
Kneel down there, Mr. Man. Kneel down!
Kí ló ń ṣẹlẹ̀?
Excuse me, madam. A ní order láti wá search inú ilé yín. But bí ọ̀bọ̀ ìbò ṣe bá a sọ̀rọ̀, ó wà very very rude. Òun ló jẹ́ ká treat ẹ bá ṣe ń treat ẹ yìí.
Oh, really?
Yeah.
I'm sorry about that. Can I see your search warrant?
Ah, of course. Yeah.
You're free to do your job.
Very good. TA, get in there.
Sir. Okay, sir.
You, lọ́wọ́ bẹ̀yìn fún mi.
Sir. Yes, sir.
Hey, go there.
Yes, sir. Okay, sir.
Madam, please stand up.
Ṣé mo lè jókòó padà?
Well, madam, you can sit.
Guys, Alpha.
Sir, Oga, there's nothing here, sir. Nothing, sir.
You?
Nothing, sir.
Madam, madam, I ti search everywhere. A ò rí nǹkan kan. A ti fẹ́ máa lọ.
Ìpàdé wa bí oyin o.
Oh, let's go. Yes.
Okay, sir.
Guys, Go and wait for me in the vehicle.
Yes, sir.
Okay, sir.
Madam, àwọn ọ̀tá lẹ́jọ́ ń gbàdúgbò. Bẹ́ẹ̀ni, àwọn afíàjẹ máfíà yó, inú ni bí ni. Ǹjẹ́ ìjọba ọ̀pọ̀ àwọn ará àdúgbò yìí ló wá ta wá lólobó? Wọ́n tá a bá délé yín, a lot of atrocities lè máa ń commit. Wọ́n ní drugs, cocaine tá a máa bá nínú ilé yín. Wọ́n ní trailer kan ò lè kó. Wọ́n tá a bá ṣí cushion, a máa bá drug. Tá a bá ṣí rug, a máa bá drug. Ṣé bó la search everywhere tá a rẹ ní tèyí? Ẹ careful, madam, please, ẹ careful. Ah.
Kò sí problem. Mi ò bá tiẹ̀ ní kí n bá yín get nǹkan bọ̀. Ẹni tẹ́ fìyà jẹ yìí, òun náà ló lè see to that, so ẹ máa ní láti apologize sí gan-an, ẹ máa bẹ̀ gan-an ni.
Oh, madam, ọ̀rẹ́ mi ni now. Ah, ticket man to man. Pàdé ẹ̀ tẹ̀lé mi kó a lọ gba nọ́mbà.
Má worry, tẹ̀lé wọn kó lọ gba nọ́mbà. Ọmọ wa náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Pàdé ẹ̀.
Màmá, ta ni ẹ̀yin fura sí pé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Irọ́ ni, má dá yẹn lóhùn, ọ̀nà àtijọ́ ìlú ń wá.
Kò sàgbára tó dàbí ti Jésù. Agbára, agbára tó jàgbára lọ. Ẹ pẹ̀lẹ́, káàsán bí o. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ̀mí àti ògo Ọlọ́run òun ni mo mú tọ̀ yín wá. Ẹ pẹ̀lẹ́ o, mo bá géètì yẹn ní ṣíṣí. Ẹ káàsán sà, ẹ pẹ̀lẹ́ sà.
Wá, arákùnrin, ṣé ó yá wèrè ni?
Mi ìyá wèrè sà.
Sórí ẹ burú ni?
Orí mi ò burú sà.
Wá, kí ló dé tó ń sáré wọlé láì ṣí gate fún ẹ?
Mo wọlé torí géètì wà ń ṣíṣí ni sà.
Sórí ẹ burú ni?
Orí mi ò burú sà.
Ṣé ò ń sinwin ni?
Mi ò sínwín sà.
Ta ló ṣí gate fún ẹ?
Èmi fúnra mi sà.
Ó yá, jáde.
Mi ì lè jáde sà. Mo ti rí mọ́tò bí ó dẹ̀ yẹ kí n bá wọn sọ̀rọ̀. Ẹjọ́ tó Ọlọ́run sà.
Mọ́tò.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Thank you sir. Thank you sir. Ògo Ọlọ́run ò ní kóònù ayé yín sà.
Gbọ́, ta ló ń béèrè àti pé kí ló fẹ́?
Yes sir. Ẹ rí i pé ẹ pè mí láláyé, mo dẹ̀ dáhùn sà. Mi ò kì í ṣe aláyé, ọmọ Ọlọ́run ni mí. Ẹni tó wà nínú ilé ìgangan àwọn ni mò ń béèrè. Nítorí pé ẹ̀mí Ọlọ́run ta mí kán, ó bá mi sọ̀rọ̀. Látọjú oorun, látòrí ìrìn, káàkiri ni mo ti ń dààmú ládùúgbò yìí láti lè bá wọn sọ.
Ọ̀gbẹ́ni,
Ẹ wo English Bible ní Yorùbá Bible ní. Kò sí ọ̀nà tọ́lọ́run mí sí mi nínú ẹ̀ tó bá jẹ́ ti Yorùbá Bible ni màá sọ, tó bá jẹ́ ti English náà ni. So definitely màá sọ.
Ọ̀gbẹ́ni, orí tó wà lọ́rùn ẹ̀ ṣó sì nílò ṣá?
Sá. Orí yẹn náà ni mo gbé wá síbí láti fẹ́ wá bá wọn sọ̀rọ̀. Ṣé má sọ orí kalẹ̀ ń bí ni?
Hey! Get out!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ògo Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jíṣẹ́ tọ́lọ́run.
Mo ní kó jáde, kí n tó jáde fàájì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ jíṣẹ́ tọ́lọ́run rán mi ni. Ẹ jọ̀ọ́, má.
Yes, ma.
Ẹ fi lè jókòó wọlé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà. Ẹ̀mí Ọlọ́run á bá yín gbé. Orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Yes. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí. Ibo ni màá gbà mú mọ̀nà? Tí bá wọlé staircase àbí? Ẹ ṣé gan sà, ẹ pẹ̀lẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run á máa bá yín gbé. Ẹ rọra máa o.
Ẹ wá bí kan jókòó sí mbẹ̀ yẹn.
Oh, kí n wábì kan jókòó sí mímà.
Yeah.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé mà, mo dúpẹ́ máa o. Ọba tó pọ̀ nípa àti agbára, gbígbéga ní Ọlọ́run. Olúwa wá gba ẹnu mi sọ̀rọ̀. Olúwa gba ẹnu mi sọ̀rọ̀. Jésù gba ẹnu mi sọ̀rọ̀. Ẹ rà mà.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan mà. Mo rí lè dúpẹ́ ní ọwọ́ yín mà wípé ẹ fún Ọlọ́run láàyè.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Yes ma.
Kí lẹ fẹ́ rí mi fún?
Ẹ̀mí Ọlọ́run ló fẹ́ rí yín. Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Nítorí èmi máa ń lọ sí ìletò dé ìletò. Mo máa ń lọ láti àdúgbò kan sí àdúgbò kan. Ẹ̀mí Ọlọ́run ti wá ń sọ fún mi tipẹ́ wípé ìránṣẹ́ òun kan wà ní inú ilé yìí tí mo nílò láti bá sọ ọ̀rọ̀ wọn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí Ọlọ́run ní yín lò. Ẹni Ọlọ́run nílò ní yín mà. Yes ma.
Ọlọ́run fẹ́ lò mí.
Bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe iṣẹ́ òun.
Lọ́nà wo?
Ẹ ṣe. Oríṣiríṣi ọ̀nà Ọlọ́run fi ń pe àyànfẹ́ láti ṣe iṣẹ́ fún òun. Irú èmi ìgbà tọ́lọ́run pè mí, àrìnká ló pè mí fún. Máa máa rìn kiri láti jèrè ọkàn àwọn èèyàn. Máa máa wàásù káàkiri láti ojúlé dé ojúlé. Ó lè jẹ́ pípè tí Ọlọ́run máa pè yín, ó máa fi yín sí ibùjókòó kan láti máa control, láti máa jèrè ọkàn àwọn èèyàn ní agbègbè ibi tẹ́ ẹ bá wà. Ọlọ́run dẹ̀ kẹ́ yín gan, ẹ ní chẹ́ǹjì lọ́wọ́, ẹ lè kọ́ ilé fún Ọlọ́run tẹ̀yin fúnra yín máa wà bẹ́ẹ̀ láti jèrè ọkàn àwọn èèyàn síbẹ̀. Ohun tí Ọlọ́run sọ fún mi gangan nìyẹn. Bẹ́ẹ̀
Ọlọ́run fẹ́ lò mí fún ògo ẹ̀.
bẹ́ẹ̀ ni, Ọlọ́run á dẹ̀ gba ògo nínú ayé yín. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo ń bọ̀, fóònù mi ring, ẹ jẹ́ kí n tàn kọ́ yẹn.
Yes, yes ma, yes ma. Ọlọ́run. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, Olúwa, bàbá ṣe láṣẹ pé wá ṣiṣẹ́ rẹ̀ o, Olúwa ṣe láṣẹ pé. Yé! Yé! What is going on? Kí ló ṣẹlẹ̀?
So bí mo ṣe fi gbá ẹ lórí yẹn, nǹkan kan ò ṣe.
Nǹkan kan ò ṣe mí. Òun ni mo ṣe béèrè lọ́wọ́ yín pé why tẹ́ fi fi igi gbá mi lórí, igi onílẹ̀kẹ̀.
So ẹ feel anything?
Mi ò feel anything ju wípé ó dàbẹ́ ní pé kéèyàn fi irin gbá mi lórí lọ. Amúdé wò pé mo wá wàásù ọ̀rọ̀ Ọlọ́run bí ni igi onílẹ̀kẹ̀ lẹ̀ ń dàbò mi lórí. Kí ló ṣẹlẹ̀? Kó jọra wọn ìwàásù ẹ gbá mi ń gi lórí.
Ó ṣe dá mi lójú ni pé lóòótọ́ lẹ fẹ́ rí mi. Kò ń ṣe pé wá láti wá set me up.
Set up bíi ti báwo? Ẹ̀mí Ọlọ́run ló rán mi wá síbí. Kìdẹ́ ń ṣe ọ̀dọ̀ yín ni ọ̀rẹ́ ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ lọ káàkiri. Iṣẹ́ tí mò ń ṣe káàkiri rè. Ọlọ́run má jẹ́ ara rìn fẹsẹ̀ sí o.
Do you know you're very handsome?
No, I don't know.
You don't?
At all.
O tí ì rẹ̀yàn kankan sọ fún ẹ rí.
Kò sí ẹni tó bá mi sọ. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo á bá yín sọ níbí. Nǹkan onílẹ̀kẹ̀lẹ̀ gbá mọ́ mi lórí, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹhẹ́n, about that. Ǹjẹ́ àsìkò kankan wà tó jẹ́ pé ẹni lè wàásù bóyá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àbí lóru?
Kò sí ìgbà tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n wàásù tí bí ò lè wàásù.
Sure.
Anytime, níbikíbi, ní ìgbàkúgbà, ní àsìkò kásìkò, ibi tó kódà mò ń lọ ilé aṣẹ́wó lọ wàásù. Mò ń lọ danger láì lọ wàásù mi.
Okay. Torí ó wù mí pé kẹ́ wá time láti máa wàásù fún mi. Kẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run fi bọ́ mi lóúnjẹ. I mean,
Ọlọ́run àdé tí Ọlọ́run bá darí mi sí láti ọ̀dọ̀ yìí láti wá, màá wá.
he definitely will.
Àmọ́
I mean, look at you.
kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Má bẹ̀rù.
Madam, mo ti bá yín sọ̀rọ̀ tí Ọlọ́run.
I know.
Kí ló dé?
And I want more of it.
Mọ́ ọ̀fọ̀rọ̀ Ọlọ́run àbí mọ́ ọ̀fun nǹkan tẹ̀ ń ṣe yìí?
More of everything.
Ní kí ni? Jésù! Ẹ ló mà, ẹ ló mà, ẹ jọ̀ọ́ ẹ bá mi sún sẹ́yìn mà, ẹ bá mi sún sẹ́yìn mà.
Má bẹ̀rù.
Ẹ jọ̀ọ́ mà, no, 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 ẹ má worry mà, ẹ má worry mà, ẹ má worry mà, ẹ má worry mà. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó wà lókè tó sì ń jọba.
Sister mi, check me out.
This dress is so lovely. Mo like ẹ̀ gan, mo ṣe rán ní ṣọ́ọ̀bù yìí gan.
Bẹ́ẹ̀ni, èmi mo máa rán. Èmi ni mo rán. Kánú ọmọ tó wà bẹ́ẹ̀ lè rán ni ìrọ́kùnrin ló máa rán síbẹ̀.
Ẹ́ ìrànkúrò ní kíni? Wọ́n máa bá aṣọ mi jẹ́. Ẹjọ́ tẹ́ ẹ̀ bá rán, ta ló tún fẹ́ bá mi ránṣọ?
Àbí o. Èmi náà ni mo rán and that's why it's beautiful and you look nice.
Thank you, sis. Thank you. Ẹ wo, ẹ jẹ́ kí mi tètè wá máa lọ.
Àǹtí, ẹ jọ̀ọ́ bẹ́ ṣe ń lọ yẹn. Ẹ má pẹ́ níbi tẹ́ ń lọ o. Tí n bá pe mọ́mì, tí wọ́n bá sọ fún mi pé ò yìí délé, tí n bá pè é padà, màá yíjú padà sí ẹ o. Mi ò dẹ̀ ní jẹ́ kó wá sí ìbàyìí mọ́.
Ẹ má pe mọ́mì jàre.
Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ.
Ti gbọ́.
Better.
Nǹkan tó sọ pé fẹ́ fún mi nǹkan.
Mo send ẹ̀ account ẹ̀ ṣáà máa lọ.
Okay.
Má pẹ́ o.
All right, see you.
Má pẹ́ mo sọ, love you too. Bye, darling. Kàtìkàtì owó iná ni. Ọmọ ìwó ṣáà ni. Eh? 5 million. Ta ló gbọ́dọ̀ pọ̀? Ta ló wà ń bẹ̀?
Mummy.
Darling.
Báwo ni?
Mo wà okay. How are you? What's it? Ẹ wò jọ tó rọ́ náà. Mo rí message kan tó wọlé. Èèyàn kan send nǹkan kan sí mi. Owó ₦5 million nínú àkáǹtì mi. Mi ì báyọ̀ dòwò pọ̀. Mi ì ṣe nǹkan kan pẹ̀lú anybody.
Láti ọ̀dọ̀ Gbóyèga Akínpẹ̀lú.
Gbóyèga Akínpẹ̀lú Aládé. Ṣé mo ń pẹ́ ni?
Calm down.
Okay.
Calm down.
Okay.
Máa take care up. Máa bínú ju bó ṣe yẹ lọ. Nítorí ẹni tó rí tó send owó yẹn sínú àkáǹtì yẹn, ó ti mọ̀ wípé Ọlọ́run ti ń sọ fún mi pé kí n máa jíyìn rere káàkiri àdúgbò. Ó wá fẹ́ kí n lọ jíṣẹ́ èké níbì kan. Mo dẹ̀ ní no! Ọlọ́run èmi tó pè mí kò sọ fẹ́mi wípé kí n máa fi igbá kan bọ̀ kan nínú pé kí n máa jíṣẹ́ èké káàkiri. Mo ní no. Ó wá ní wípé òun máa fún mi ní 5 million, wọ́n á ní mi ní gbà. Ẹ̀rù wá bà mí pé bó ṣe ní kí n gbà tí mo ní mi ò ní gbà yẹn, bó ṣe ní kí n gbà tí mo ní mi ò ní gbà, kó má lọ ṣe àìdá fún mi. Ó ṣàní dandandandandan kí n send account number mi sóhun, mi ì dẹ̀ fẹ́ send account number tọ̀dọ̀ mi sí. Ó ní mo ṣe lò ti tọ̀dọ̀ ẹ̀. So mo mẹ́ni yẹn dáadáa, ó dẹ̀ máa kan àbùkù pẹ̀lú tó ṣe yẹn.
Ṣé mo pé èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ? Tó bá ní pé kó lọ pé èèyàn burúkú wá, ìwọlé ẹ̀kọ́ wa mú.
Kí ló rí?
Kí ni mi ò rí? Ìwọ ní kó send owó tí mo mọ̀ pa ẹ̀ tí mi ò mọ̀ ṣọ́ọ̀ṣẹ̀ kí wọ́n send sínú àkáǹtì ti tèmi. Ó ní kó send tí wọ́n mi wà ń bẹ̀, àkáǹtì wọn ń bẹ̀, ní kó send síbẹ̀. Tàbúrò ẹ̀ wà ń bẹ̀, ní kó send tí bàbá wà ń bẹ̀, ní kó send ẹ̀. Èmi nìyẹn, èmi ló fẹ́ kó báyìí.
Kì í ṣọ̀rọ̀ kíkó bá ṣó ti yẹ, kì í ṣọ̀rọ̀ kíkó bá. Eléyìí ló pè mí sìn because tó bá send ẹ̀ sí àkáǹtì tọ̀dọ̀ mi, mi mọ́ tó lè ṣẹlẹ̀ bọ́ ní ti tọ̀dọ̀ tiẹ̀ ń sìn, ìwọ náà ni màá lò tá a máa fi take case yẹn up. Ṣó ti yẹ ń sìn, ìwọ ló mọ bówó ṣe jẹ́ lákàǹtì ẹ̀, wàá dẹ̀ lọ sí police station, wàá dẹ̀ tẹ̀lé ẹ láti testify sí nǹkan tó ṣẹlẹ̀. That is it. Àmọ́ Ọlọ́run tẹ̀mí ń sìn kò ní gba ògo yìí lọ́wọ́ mi, kò dẹ̀ ní gbaṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni, jù confide nínú ìyá síyàwó ẹ̀, ó bẹ́ẹ̀ torí Ọlọ́run. Iṣẹ́ wo ló ti tọwọ́ bọ̀ nísìn tó ń ṣe tí mi ò mọ̀ díẹ̀? Nǹkan burúkú ló ń ṣe tó ṣọ́ọ̀ṣì wo ló fi ń gẹ̀ẹ́tì irú owó báyìí? Tell me what to know.
Are you telling me pé gbogbo nǹkan tí mo sọ fún ẹ tí ò gbà mí gbọ́? Sọ bí báwo?
Èmi mo bẹ̀.
Oh, serious. Mo gbà ní àdúrà wípé Ọlọ́run á gbà àkóso ayé ẹ̀ fún mi.
Ìwọ ọmọ ẹ.
Ọlọ́run á gbà àkóso ayé ẹ̀. Owó yẹn, hold it. Mo ti sọ fún ẹ, I will take it up later. Jẹ́ kó wà ní àkáǹtì ẹ̀ ń bẹ̀.
Ìwọ ọmọkùnrin, mo máa ń sọ fún ẹ. Ọlọ́run máa ń jẹ́ kókó báyìí, mo rẹ̀ sọ ti tẹ̀mí tọ́. Mo sọ ti tẹ̀mí tọ́ ọmọkùnrin yìí ọ̀pẹ́ mọ́nà ti rí ọwọ́.
Èmi ti sọ fún yín pé mò ń lọ sí Amẹ́ríkà lọ́tùnla. Of course, anything tá a bá máa ṣe, ẹ máa ní láti dúró dè mí tí n bá dé. Well, tẹ́ bá mọ̀ pé ẹ lè dúró, bóyá kẹ́ go ahead, but I'm very very sure pé ẹ máa padà wá bá mi. But I'm very sure ẹ máa padà wá bá mi. Ah, okay. Of course, I assure you that. A máa ṣe tí n bá ti dé, má worry. All right. Thank you.
Stop.
Kó oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú ẹ.
Ṣorí ₦5 million tí mo send sí àkáǹtì ìyàwó ẹ̀ yẹn, mo fi ra ìtàn lọ́wọ́ ẹ̀ ni o. So, from now henceforth, you are mine and mine alone. Mo kàn lè afford láti máa share ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀.
Ohun tí a jọ plan fún kọ́ ni, initial agreement wa kọ́ ni. Ohun tí a plan fún ni pé díẹ̀díẹ̀ la máa ṣe kìíní. Ohun tí a jọ plan pàjọ fẹ́ ṣe nǹkan ni. Lóòótọ́ lóòótọ́, mo lè ti appreciate ẹ gan ju level tí ò fúnra rẹ̀ fi rò lọ. But wọ́n ní omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹ̀lẹ̀. Ibì kan òun lèèyàn ti bẹ̀rẹ̀. Ìkejì, díẹ̀díẹ̀ ló yẹ ká máa ṣe kínní. Wọ́n ní díẹ̀díẹ̀ báyìí wo ni mú ẹlẹ́dẹ̀ wọ̀gbà.
Èmi ò fẹ́ kí mú ẹlẹ́dẹ̀ wọgbà díẹ̀díẹ̀ mọ́. Ẹ mo fẹ́. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe mí yẹn náà?
Bí ti báwo ni àná?
Ah! Má worry.
Fòyà ringo.
You don't worry about it. Àbọ̀ abálọ̀rọ̀ bàbá yẹn. Ṣòrí, mi ì fẹ́ kí mú ẹlẹ́dẹ̀ wọgbà díẹ̀díẹ̀ mọ́. Mo fẹ́ kó wọ̀ ọ́ tán lẹ́ẹ̀kan náà ni.
Ọ̀nà bóyá fọwọ́kàn mi ẹ̀, gbogbo ara mi dẹ̀ ń gbọ̀n ṣá.
Kò sure.
Ó tún ti ń lọ síbi tí ò dáa o.
Èrè sure.
Ó ti ń lọ ibi tí ò dáa o. Ó ti ń lọ ibi tí ò dáa. Bíbélì mímọ́, Bíbélì, Bíbélì rẹ o. You know what? You know what? You not really appreciate it. You know what? Kò sí gbogbo ọ̀nà tí o fẹ́ tèmi náà ò ní gbà láti jẹ́ kó.
I can't wait.
Ìwọ. Èmi ló ń bí lọ́wọ́ ẹ̀ pé ta ni mí. Wo bí mo ti ṣó ẹ tipẹ́, mo ti wádìí ẹ tipẹ́. Ẹni tí Ọlọ́run ò lè mú kò ti dáa. Ohun tó rò lọ́kàn yẹn gangan ló ń jẹ. Ó ló ń jẹ.
Ta ló máa mú mi? Lórí ta láṣejù kọ́. Ta ló fẹ́ fọwọ́ padà mi lójú? Lórí ta láṣejù fi ń bọ́nú. Ta ló lè mú mi? Lórí ta láṣejù kọ́. Bó ti lè wù kó rí màá pa wọ́n tán. Lórí ta láṣejù fi ń bọ́nú. Mo ti ṣoògùn kọjá agbára wọn. Lórí ta láṣejù kọ́.
Ǹlẹ́ o, ọmọ agboolé Láranjú, máa bọ̀ ìkàlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni mà.
Ó káre, ṣó o mọ̀ mí?
Mi ò mọ̀ yín mọ̀. Àmọ́ nígbà tí mò ń fèsì àwọn nǹkan kan ní ẹnu iṣẹ́ mi torí ọlọ́pàá ni mí, òun ni mo ṣe lọ bá girama mi. Àwọn ni wọ́n júwèé ilé yín fún mi. Mo ti débẹ̀. Ẹni tí mo bá ń bẹ̀ òun ló sọ fún mi pé kí n máa bọ̀ níbí. Àmọ́ nígbà tí mo ń bọ̀ náà ló ti yà mí lẹ́nu pé irú bílẹ̀ yìí nìkan dá wà mọ́.
Ó káre, ọ̀kẹ́ àìmọye ènìyàn ló ti kọjá ń bí lẹ́nu. Ẹni tí n bá fẹ́ kó rí mi ló máa rí mi. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ẹ ṣe mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, Wípé mò ń fèsì àwọn kankan lẹ́nu iṣẹ́ mi. Arábìnrin kan wà tí wọ́n ń pè ní Onílẹ̀kẹ̀. Arábìnrin náà, ewu tó ń ṣe fún àwọn èèyàn ó ju rere tó ń ṣe fún wọn lọ. Èèyàn rẹ ní púpọ̀ àwọn èèyàn pè é. Àwọn ọlọ́pàá dẹ̀ ti wádìí ẹ̀ àti mọ orí èèyàn tó jẹ́. Àmọ́ torí pé a ò lè tanra wa jẹ, òun la ṣe ń wá ọgbọ́n ọ̀nà wo la fi lè mú tí òfin ní pa wá lára. Ìdí nìyẹn tí mo fi wá bá grandma tó fi ní pé kí n wá bá yín mà.
Ó káre.
Yes ma.
Onílẹ̀kẹ̀ òun ló pè bẹ́ẹ̀ yẹn tó fi dà lálẹ́ gàràgà, ó ní akọni ló ń ké sí. Ọmọbìnrin ọ̀hún ó ti jẹ nínú ilé, ó ti jẹ níta, ó ti jẹ lábẹ́ omi, ibi tó ti kàn án ibẹ̀ ń le. Ẹni tó bá ṣe akọni lẹni náà. Ibi ọmọ ni o.
Ibi ọmọ.
Bẹ́ẹ̀ ni, ibi ọmọ.
Placenta.
Tíbi ọmọ òun bá ti kàn ní ẹnu, ó ti tán. Ó máa gbìyànjú lọ́nàkọnà láti wá bíbi ọmọ ṣe máa kàn lẹ́nu. Tíbi ọmọ bá ti kàn lẹ́nu, òpin ẹ̀ ti dé. Nítorí kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Nítorí pé òpin ẹ̀ ti dé ló ṣe tọ̀ mí wá. Nítorí náà ibi ọmọ ni o.
Ibi ọmọ.
O mọ reason tá a máa fi parade ẹ̀, because torí àwọn doubting Thomases tí wọ́n pọ̀ káàkiri tí wọn ò believe pé ọlọ́pàá ń ṣiṣẹ́. Nígbà tí tẹlifíṣàn bá gbé ẹ, tí newspaper bá gbé ẹ, wọ́n á mọ̀ wípé ọlọ́pàá ń ṣiṣẹ́. Ẹ ó spiritual kò spiritual, ṣé wọn ò padà mú ẹ? No, ṣọlọ́pàá ò padà mú ẹ? Wọ́n máa mú ẹ because ó máa weak níjọ́ kan. Crime la pè é. Àwọn role models ẹ, àwọn mentor ẹ tí wọ́n jalè, tí wọ́n commit robbery, tí wọ́n commit crime ní 60s, 70s, 80s, ṣé o rò pé kàn wá police ẹ pé ẹ wá bá mi ṣe, mi ò ṣe mọ́ o? No, àwa la mú wọn. That is why we are here. That is what we are trained for. Ẹ gbogbo àwọn story tó ń sọ nípa rẹ̀, jazz ni, jargons, kò hold water. Àìmọye àwọn tí wọ́n suffer jù ẹ lọ, tí wọ́n jìyà, tí wọ́n gbẹ́ kànga, tí wọ́n gbẹ́ sọ́kẹ̀wé, tóòrùn pa wọ́n, tójò pa wọ́n, tí wọ́n ò dẹ̀ torí ẹ̀ commit crime. Wọ́n wá lọ olóògùn, ó wà spiritually fortified. Ẹ ó pè lónílẹ̀kẹ̀, ṣọlọ́pàá ò ti jálẹ̀kẹ̀ báyìí? No, dá mi lóhùn, ṣé ọlọ́pàá ò ti jálẹ̀kẹ̀ báyìí? Anyway, nígbà táwọn press bá dé, àmàṣe ẹ akífẹ́ wa.
They are on their way, sir.
The other way?
Yes, sir.
Ṣé wọ́n ti dé?
Yes, sir.
Kó jẹ́ kí n mọ̀.
Okay, sir.
Take away.
Yes, sir.
Officer Ọláìyá.
Yes, sir.
Congratulations.
Thank you so much, sir.
The Nigerian Police Force, we are very, very proud of you.
I am so happy, sir.
Inú wa dùn. Láti àná tí ẹ ti mú ọ̀daràn yẹn, tẹ́ ti mú suspect yẹn, látọ̀dọ̀ IG through the Commissioner of Police, we are all very, very proud of you.
Yes, sir. Yes, sir.
Èmi gan inú mi dùn, mò ń gbéraga pé division mi ni àwa la mú.
Thank you, sir.
We are very, very proud of you.
Thank you, sir.
Through the Commissioner of Police, IG ní kí n sọ fún ẹ wípé between now and the next 3 days, you will be promoted to the next rank.
Okay, sir. Thank you, sir. Thank you, sir.
Congratulations.
No, ẹ má jẹ́ kí n gbà, sir.
Officer Ọláìyá.
Ẹ má jẹ́ kí n gbà, sir.
Congratulations. Shake me.
Thank you, sir.
I am very, very proud of you.
I am so happy, sir.
Keep it up, please. Keep doing the good work.
Okay, sir.
Má relent. Criminals pọ́ngbọ́rọ̀.
Bẹ́ẹ̀, sir.
Irú yín lè lè clear orúkọ ọlọ́pàá tó máa mọ̀ pé à ń ṣiṣẹ́.
Thank you, sir.
See more of you.
Permission to follow, sir.
Permission expressly granted.
Thank you, sir.
Ah! I am a proud DPO. Division mi ló ti ṣẹlẹ̀.
Ọkọ mi, olówó orí mi, má bínú. Kò ṣe wípé mi ò believe nínú ẹ rárá. Kò jẹ́ ṣe wípé mo fi ojú underrate ẹ. I believed in you. Ó kàn jẹ́ wípé omi inú kan kàn mí, nínú kan bàjẹ́ ní wípé báwo ni Ọkọ mi máa ṣe gbé iṣẹ́ bàǹtàbàǹtà, iṣẹ́ ọlọ́pàá tó nífẹ̀ẹ́ sí, tó yàn láàyò, báwo ló ṣe máa gbé sẹ́gbẹ́ kan tó máa sọ pé òun mú iṣẹ́ pásítọ̀ àbí iṣẹ́ ajínrere kan tí ò sówó ń bẹ̀ ló máa náà máa mú níjíǹjẹ ayé ẹ̀? Ó jẹ́ nǹkan tó ń kọ mí lóminú. Torí Ọlọ́run, má bínú sí mi, please, jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́.
Sit down.
Ṣé ọkọ mi, thank you.
No problem. Fúnmiláyọ̀, màmá ṣe mí lóore. Mo ti forgive ẹ, no problem.
God bless you. Ṣé.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ìwọ náà ṣẹ̀ mí o. Ọkọ àtìyàwó lè ń pẹ̀lú ẹ̀, àjọ ń gbénu ilé. Wá tí ẹ̀ confide nínú mi, wá sọ fún mi pé ó ní ìtọ́ máa fi ṣe ìdí ní ìtọ́ máa fi ṣe ọlọ́pàá sílẹ̀ ọ̀ tó fẹ́ fi di pastor because wípé fẹ́ mú criminal kan ni. They might understand.
Wow. Listen, listen, wo gbọ́ nǹkan tí wọ́n fúnra rẹ̀ ń sọ. Hmm? Professional police officer ni mi o. Fashion designer ni wọ́n. True professions tó yàtọ̀tọ̀ ni, tí ò jọra wọn rárá. So kí ló ń try láti sọ fún mi? Kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ kí n tó carry out operation tí wọ́n gbé Fèmí ní ibi iṣẹ́. Ṣó make sense? Irú criminal tá a fẹ́ mú yìí ń sìn, fashion designer ni ẹ. Tó bá wá sí ọ́fíìsì ẹ̀ sì, tó bá lóun fẹ́ wá ṣiṣẹ́, tó dé gbé ₦2 million fún ẹ, tó ní kó bá òun rán aṣọ. Ṣé ò ní pè sẹ́yìn kó jẹ́ kó mọ̀ pé ó lè má dárúkọ mi ò wá jẹ́ kó mọ̀ pé arábìnrin ẹ ṣọ́ra yín o, torí kó o lè rówó gbà lọ́wọ́ ẹ̀ padà mú dẹ̀ mú obìnrin. You see, ó ti pẹ́ tí a ti ń plan lórí nǹkan yìí. Ó ti pẹ́ tí a ti ń gbìyànjú láti fẹ́ mú lady tí wọ́n ń pè ní onílẹ̀kẹ̀ yìí. Èmi ni mo kàn sọ ni mo kàn lálàá pé mo jẹ́ pásítọ̀, mo á rí i pé mo ń wàásù, lady yẹn dẹ̀ kọjá wájú mi. Mo dẹ̀ dé ọ́fíìsì, mo dẹ̀ sọ fún superior officer mi, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé, ah, it's a good idea, can I do it? Mo ní yes, background mi CAC ni mi dẹ̀ tí kúrò nú ẹ̀ títí dọ̀la. Ọlọ́run tó dẹ̀ wà ń bẹ̀ náà dẹ̀ yìí ń gbàdúrà, kò dẹ̀ ní fi mí sílẹ̀ lágbára Ọlọ́run. Mo nínú ẹ̀ ni mo wà. Ah, ó dẹ̀ ní no problem, tí má mọ̀ pé mo lè ṣe ká lo style yẹn, òun la fi lò ó, tọ́lọ́run dẹ̀ fi gbà fún wa tá a fi lè arrest lady yẹn. Ṣó ti yẹ ń sìn? Oh baby, baby, mo understand ẹ, mo understand ẹ, but tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, lágbára Ọlọ́run, àwọn ò ní ríbi nínú iṣẹ́ yìí, a ò ní pàdé àgbà kó bẹ́ẹ̀ ni o, but at the same time.
Àmín Jésù. Àmín Ọlọ́run, àmín Jésù. Àmín. Congratulations, ọkọ mi. Àwọn ọkọ mi yìí tàn sọdún. Ṣé o pé a ti send 5 million àti transfer back to our government? Wọ́n máa fún yín jù bẹ́ẹ̀ lọ ṣá. Because
Fúnmiláyọ̀.
Iṣẹ́ ńlá lè ṣe o.
Ṣé ká sọ wípé ₦5 million tá a dá padà fún gọ́ọ̀mẹ̀ntì yẹn sìn ó ń dùn ẹ́?
Kò dùn mí, bó ṣe jẹ́ ká ṣe náà la ṣe ṣe yẹ.
Baby, thank you, God bless you. Àwọn ò ní jègùn mọ́yán láyé tiwa.
Àmín.
Owó tí a máa padà rí, baby, ó máa ju ₦500 million lọ. Ta ló máa mú mi?
Lórí ta láṣejù ńkọ́?
Ta ló fẹ́ fọwọ́ padà mi lójú?
Lórí ta láṣejù fi ń bọ́nú.
Ta ló lè mú mi?
Lórí ta láṣejù ńkọ́?
Bó ti lè wù kó rí màá pa wọ́n tán.
Lórí ta láṣejù fi ń bọ́nú.
Mo ti ṣoògùn kọjá agbára wọn.
Lórí ta láṣejù ńkọ́?
Ẹni bá yájú sí mi á kàn dín nínú iyọ̀.
Lórí ta láṣejù fi ń bọ́nú.
Bó ti lè wù kó rí màá pa wọ́n tán pátápátá.
Lórí ta láṣejù ńkọ́?
Ó ti gbàgbé pàgbà òfìfo ló ń ró wọ̀yọ̀wọ̀yọ̀.
Lórí ta láṣejù fi ń bọ́nú.
Tó bá ti já ṣáà lè rí so.
Ìlẹ̀kẹ̀já tòun tòun mo ní ànira láti so. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, ta ló lè mọ̀ parí ogun? Ẹni ríjà Ṣàngó rí kò ní bá wọn bọ́ bá kò so.